Ògo ni fún Elédùmarè. Mo yin Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run àpọ́sọ̀ àyè abalọ́lá, ògo ni fún orúkọ rẹ̀. Ẹ já gbàdúrà. Orúkọ Jésù, bàbá máa tẹ̀ mímọ́, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run dáríjì wa. Ẹ̀mí mímọ́, a fẹ́ kó bá wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan yìí. Lórúkọ Jésù, Olúwa farahàn wá nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Gbogbo ẹni tó ń gbọ́ mi, lórúkọ Jésù, ó yá kẹ́ rí àánú gbà. Nílé tí ẹ ti ń wò mí yìí, nílé tí ẹ ti ń gbọ́ mi yìí, lórúkọ Jésù, ẹ ò ní mọ sàárì ọmọ. Nílé tí ẹ ti ń gbọ́ mi yìí, lórúkọ Olúwa ni mo wí pé, lórúkọ Jésù, àánú Olúwa kó fọhùn sí ayé yín. Ìwọ ìránṣẹ́bìnrin tó ń gbọ́ mi ní ìṣẹ́jú yìí, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó yàn fún ẹ. Ìwọ ìránṣẹ́bìnrin tó ń gbọ́ mi ní ìṣẹ́jú yìí, lórúkọ Jésù, Ọlọ́run kó yàn fún ẹ. Ọwọ́ tó ń dá lóró ní kọ̀kọ̀, lórúkọ Jésù, ọwọ́ yẹn máa gbẹ dànù. Ẹ gbóhùn Olúwa Jèhófà lé ẹnu mi. Ohun tí mo fẹ́ bá a sọ ní ìṣẹ́jú kan pé ni pé mo fẹ́ ká jọ gbàdúrà ni. Ẹ gbọ́ Bíbélì wí pé nínú ìwé Tímótì orí 2 ẹsẹ̀ 3, níwèé Tímótì kejì orí 3 láti ẹsẹ̀ 1 yẹn, ó ní pé, ṣùgbọ́n èyí ni kí ìwọ kí ó mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé. Bíbélì wípé ní ìkẹyìn ọjọ́, ó ní ìgbà ewu máa dé, ìgbà ewu ó máa dé. Ìgbà ewu yẹn lè máa tiẹ̀ wà yìí, àsìkò ewu lè máa tiẹ̀ wà yìí. Èmi ò mọ ewu tí wọ́n ń là kọjá, mi ò mọ ewu tí wọ́n ń là kọjá, ṣùgbọ́n níbi tó ti ń gbọ́ mi, níbi tó ti ń wò mí báyìí, lórúkọ Jésù, ọwọ́ ẹ̀mí mímọ́ kó mú ẹ jáde kó ní ewu. The Bible tells me in the book of Second Timothy chapter 3 verse 1, he said, "This know also that in the last day perilous time shall come." This is the perilous time. I don't know the perilous time you are going through wherever you are, but I want to tell you that Jesus is able to deliver you. Jesus is able to rescue you. Listen to me, my brother, listen to me, my sister. No matter what you are going through, don't let your faith fail. Don't let your faith fail. Don't let your problem take away your salvation. Don't let your problem control your time. Malika Shapa, ohun tó ń kó lè máa là kọjá, má jẹ́ kí ogun ayé rẹ, má jẹ́ kó darí ayé rẹ o. Ohun tó ń kó lè máa là kọjá, bí ó ṣe ń kí ìjà ayé rẹ lè pọ̀ tó, gbọ́ mi dáadáa, wo má torí ẹ̀ka Jésù lẹ̀, má fi Jésù sílẹ̀, má padà sẹ́yìn, ẹ di Jésù mú ní gbẹ́ngbẹ́ngbẹ́. A ti kọ sílẹ̀, Jésù náà ti fẹ́ni ẹ̀ sọ pé ní ìkẹyìn ayé, ó ní ìgbà ewu yóò dé, ìgbà ewu yóò dé. Kí là ń pè ní ìgbà ewu? Ìgbà ewu jẹ́ ìgbà tó jẹ́ pé ọmọ ò ní mọ bàbá mọ́, bàbá ò ní mọ ọmọ mọ́, aya ò ní mọ ọkọ rẹ̀ mọ́, ọkọ ò ní gbọ́ taya, aya ò ní gbọ́ tọkọ, ọmọ ò ní gbọ́ tòbí, ará ìlú go ò ní gbọ́ tìjọba. Ìgbà ewu, ìgbà ewu jẹ́ ìgbà tí èèyàn ó máa sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, èmi ò mọ ìgbà ewu tí wọ́n ń là kọjá. Àìlówó lọ́wọ́ tó ń là kọjá yẹn, ìgbà ewu tí ọ ló wà yẹn. Àìrọ́mọbí yẹn, ìgbà ewu náà ni. Ẹ gbọ́ mi dáadáa, nígbà Bíbélì wípé nígbà tí Jésù ń bẹ lórí omi pẹ̀lú àwọn àpòstélì, ìgbà ewu dé tí ìjì ń jà lórí omi, ṣùgbọ́n Jésù jáde sí wọn wẹ́rẹ́ ni. Mo gbàdúrà fún wọn tó ń gbọ́ mi lówùrọ̀ yìí, ìwọ tó ń gbọ́ mi ní ìṣẹ́jú yìí, ìwọ tó lè share fídíò yìí fẹ́yàn 50 láti fi bless ayé àwọn ènìyàn. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, ìgbà ewu tó ń là kọjá yẹn, Jésù máa yọ sí ọ wẹ́rẹ́ in the name of Jesus Christ. I don't know the perilous time you are going through right now. No matter problem you are going through, I want to tell you, I want to give you an assurance that if you can receive Jesus Christ as your personal Lord and Savior, and if you refuse to faith Jesus, if you refuse to faith God, if you refuse to faith God, if you live an holy life, I want to assure you that my God will rescue you in the name of Jesus Christ. If you can share this video to bless 50 people's life, I want to assure you that my God will rescue you in the name of Jesus Christ. I want to, I want to, I want to, I want to, mo fẹ́ kẹ́ mọ̀ wípé Jésù ti fẹ́rẹ̀ dé tán. Bíbélì wípé ìgbà ewu, nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ara wọn, olùfẹ́ owó, afúnni, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́, aláìnífẹ̀ẹ́, aláìnídáríjì ni, abanijẹ́, aláìlèkóra níjàánu, òǹrorò, aláìnífẹ̀ẹ́ ohun rere, oníkúpani, alágídí, ọlọ́kàn gíga, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Ẹ gbọ́ àwọn àpẹẹrẹ àwọn ìwà tó máa farahàn ní ìgbà ewu rèé, àwọn ìwà tó máa farahàn ní ìgbà ewu rèé. Lẹ́ka sandaya, what are the signs? What will happen in the perilous time? For men shall be lovers of their own self, covetous, boasters, proud, blasphemers, disobedient to parents, unthankful, unholy, without natural affection, Trust breakers, false accusers, incontinent, fierce, despisers of those that are good, traitors, heady, high-minded, lovers of pleasures more than lovers of God. Look at, let me tell you, those are the symptoms of the perilous time. I don't know what you are going through, but I want to tell you that you need to come back to Jesus Christ. You need to come back to Jesus Christ. Wo bí ètò bá jẹ́ tiẹ̀ láwọn nǹkan wọ̀nyí, lẹ́kọ̀ọ́ padà sọ́dọ̀ Jésù. Wo bí, má jẹ́ kí ìgbà ewu wọ́n. Wo bí àwọn tí ìgbà ewu ti wú, àwọn tí ìgbà ewu ti wú, àwọn ni àwọn tó ń ṣe nǹkan wọ̀nyí. Àwọn ni àwọn tí ìgbà ewu àsìkò yìí tó ti wọ́n ayé rẹ̀. Àwọn ní ẹni tí ó ń ṣe nǹkan wọ̀nyí. Àwọn ní olùfẹ́, àwọn ní àìnífẹ̀ẹ́ ara wọn, àwọn ní olùfẹ́ owó, atún afúnni, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́, aláìnífẹ̀ẹ́, aláìnídáríjini, abanijẹ́, aláìkóra níjẹnu, òróǹro, aṣíwúpani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kàn gíga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wọ̀nyí ní ewu, àwọn wọ̀nyí ní ewu ìkẹyìn ayé ti wu. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ewu ìkẹyìn ayé kò ní wú ọ. Mo fẹ́ gbàdúrà fún ọ, mi ò lákòókò rárá, mo kàn fẹ́ sọ tẹ́lẹ̀ sáyé rẹ ni. Màlíkà sàǹdàbà, ìgbà ewu, ìgbà ewu. Ẹ gbọ́, èmi ò mọ ìgbà ewu tí wọ́n ń là kọjá. Ó ti gbìyànjú, ó ti rí wòlíì, wòlíì ti gbọ́ lé ọ lórí, wọ́n ti dìde, wọ́n ti ṣe deliverance fún ọ, ó ti ṣubú, ó ti dìde, ohun kó ìyanu ìṣẹ̀lẹ̀ inú ayé rẹ. Ó ti sunkún sunkún, wọ́n tẹ̀ tún ti bá ẹ sùn, wọ́n ti lo jìbìtì fún ọ, wọ́n ti gbọ́ aláàmúyẹ ìgbà pẹ̀lú ẹ̀ náà, ogun ayé rẹ ò kúrò. Ṣùgbọ́n ẹ gbọ́, arọ́ mi sí ọ ní ìṣẹ́jú yìí, mo kéde rẹ̀ níbi ohunkóhun tó lè máa là kọjá lórúkọ Jésù, ẹni tó pè mí tó rán mi níṣẹ́ kó tú ọ sílẹ̀, kó tú ọ sílẹ̀. Ohunkóhun tó ń kó lè máa là kọjá, èmi kéde rẹ̀ bí wòlíì lórúkọ Jésù lónìí, á tú ọ sílẹ̀. Bí mo bá jẹ́ àpòsítélì Jésù Kristi tó tọ́ ní ohunkóhun tó lè máa là kọjá lórúkọ Jésù, orílẹ̀-èdè tó ń kó wà tó ti máa gbọ́ mi, tó ti ń wò mí, lórúkọ Jésù, ọ̀run tú ọ sílẹ̀. Liruka Basakapa. I don't know what you are going through. No matter what you are going through, I don't know. Maybe prophet have laid hand on you. You have fall, you have rise. You have fall, you have rise. They even slept with you. They have dumped you. You've sowed seed several times. Nothing has happened. You have fasted. Nothing happened. You have been to different mountains. Nothing has happened to you. Even you are bathed in the stream. Nothing has happened to you. But let me tell you, there's still an hope for you. There's still an hope for you. It does not that does not mean you should kill yourself. Don't kill yourself. Don't kill yourself. You don't need to kill yourself. God see have a plan for you. God see have a good plan for you. This is your hour of rescue. This is your hour of rescue. Wherever you are, if you can share this video to 50 people to bless people's life, and if yourself have faith, I prophesy to your life as an apostle of Jesus Christ, be delivered right now in the name of Jesus Christ. My God will deliver you in the name of Jesus Christ. In that overseas, in Nigeria, where you are, wherever you are watching me from, you are delivered. You are delivered in the name of Jesus Christ. I want to tell you, you need to give your life to Jesus Christ. You must not die like this. You must not die and go to hellfire. You must not suffer on this earth and still suffer in heaven. Listen to me, my brother. Jesus Christ will come very soon. Jesus Christ will come very soon. He can come anywhere from now. You need to come back to Jesus Christ. This is a very risky time. This is a very risky time. We are the end time already. They don't need to tell you that. You need to know that you are the end time. So you need to prepare yourself. Prepare for God. Prepare for God. Jesus Christ is coming soon. My names remain Prophet and Apostle Olaniyi Samuel Ogundiya, nickname Mercy of Jesus. One time again, Àánú Jésù lẹ́ẹ̀kan sí. So wherever you are, you can call me on this number: +2348167645698, 08167645698, or you add me on Facebook, Ọláníyì Samuel Ogundiya. The Lord will bless you. Ìwọ tí mò ń wò yìí, a máa gbé ọ dìde padà. Ìwọ tí mò ń wò yìí, ọ̀run máa ràn ọ́ lọ́wọ́, ọ̀nà rẹ máa là, ó máa láyọ̀ padà, ó máa ní ayọ̀ padà. Ìwọ táyé ti ṣá lọ́gbẹ́ yìí, ó máa dìde, ọgbẹ́ rẹ kó san, ó rí àánú gbà. Bẹ́ẹ̀ lÓlúwa dẹ̀ wí. Ògo ni f'Elédùmarè. I love you so much. The Lord will bless.